Orúkọ mi ni Olórí Sekinat Aramide Elegushi. Inú mi dùn wípé mò ń celebrate ọjọ́ ìbí mi pẹ̀lú àwọn ẹbí mi nínú community wa láti ṣe àyẹ̀wò ara wọn, nítorí pé wọn kì í sábà ráyè ṣe àyẹ̀wò ara wọn. So irú ọjọ́ irú èní yìí, àǹfààní ni fún wọn láti ṣe àyẹ̀wò. A máa ṣe àyẹ̀wò, a dẹ̀ máa fún wọn lóògùn. Tá bá rí i pé nǹkan tó ń ṣe wọ́n, a ní òògùn yẹn, a máa fún wọn. A dẹ̀ wish láti máa ṣe irú eléyìí ní gbogbo ìgbà, kó má jẹ́ irú ayẹyẹ ọjọ́ ìbí mi èní yìí nìkan. A máa ṣe ní gbogbo ìgbà, ní time to time. A ti máa ń ṣe tẹ́lẹ̀ náà o, but a tún gbàdúrà kọ́lọ́run ràn wá lọ́wọ́ ká tún ṣe máa ṣe jù báyìí lọ. Ọlọ́run náà ni, Ọlọ́run ló fi wọ̀n mí pé okay, because gbogbo wa náà kọ́ ni a lè afford àwọn láti ṣe àyẹ̀wò ara wa, àbí láti sanwó hospital wa, àbí láti jẹun, àbí láti ṣe so fún àǹfààní àwọn aráàlú. Láàárín èmi àtọkọ mi la wá wò pé okay, nǹkan tá lè fi ṣe fún àwọn aráàlú wa, fún àwọn family wa, fún àwọn ẹbí wa tá jọ ń gbé náà ni pé ìrànlọ́wọ́ báyìí ni ká máa ṣe fún wọn. Mi ò retí nǹkan kan látọwọ́ èèyàn kankan àfi látọ̀dọ̀ Ọlọ́run. Kọ́lọ́run fún mi ní ẹ̀mí gígùn, àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ pẹ̀lú èmi, ọkọ mi àti àwọn ọmọ mi àtàwọn olólùfẹ́ mi.
Rántí mi o, má gbàgbé mi.
What kind of job? What kind of job do you do?
I'm selling business now.
You are in business.
Yes.
Okay, you need to reduce your salt intake.
Salt.
Your salt intake. Then eat lots of vegetables and fruits. I know things are very wonderful, but at least you can afford to buy watermelon and pineapple. Then reduce your salt intake, take lots of water, reduce your fatty food, all those fry, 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 reduce your fry. Reduce it. And eat more proteinous food. Fish, ẹja.
Ẹja.
A lot of ẹja.
Má máa jẹran mọ́.
Thank you very much, ma'am.
Gbẹ̀gẹ̀.
Madam, which number you dey call? Okay, I dey there.
Ẹ ya fish.
Yes.
Báwo lẹ ń ṣe?
Ah, tí bá ti ń ronú, orí máa ń fọ́ mi lọ.
Ẹ bá ti rí.
Tí bá ti ń ronú, lórí máa ń fọ́ mi. Ọlọ́run mi ìṣeré o, wọ́n ti rí sìn, wọ́n rí sìn Wọ́n ní mo wà okay, pé ìrònú nìkan nìkan.
Gbogbo èèyàn nìyẹn. What's her Did you check her BP?
5.3.
I think she was one that had very slight.
Ṣé understand nǹkan tó ń sọ? Did she understand what you're saying? Ṣé understand nǹkan tó ń sọ? Ṣé understand nǹkan tó ń sọ?
Tí bá ti ń ronú lórí, wọ́n yẹn tó mi sùn.
So basically what she's saying is that when she's thinking, she doesn't feel okay.
What you need to do is you need to relax. Because what I'm seeing here is this. She's not relaxing.
Yes.
Ọlọ́kàn yín ò balẹ̀.
Kò balẹ̀. Àti daddy tó kú ẹ̀ báwọn tó ń help mi.
Rest very well, eat well, sleep. Leave anything.
Ẹ má máa ronú. Ọlọ́run ni aláàánú èèyàn.
Yálà òun náà ti pè mí,
Ọlọ́run, Ọlọ́run ni, Ọlọ́run ni. Ẹwà àwọn ọmọ, àwọn ọmọ ní kẹrẹ. Ọlọ́run ni, Ọlọ́run ni.
At this age and what I'm seeing from you, you are pre-hypertensive. So if you continue that trend,
So wọ́n ní nísìnyí pẹ̀lú result BP yín tó check, ẹ ti fẹ́ máa ní hypertension. Tẹ́ ẹ bá dẹ̀ take it easy, kó má lọ lead sí stroke.
Yé mi.
So ẹ gbé ìrònú kúrò, Ọlọ́run ni. Tẹ́mi bá ti wà, ìrètí ń bẹ. Ọlọ́run tó fi daddy kẹ́ yín, ó rí yín kó tó tó wá gba daddy lọ́wọ́ yín, á fi ẹlòmíì rọ́pò tẹ́ ẹ̀ lérò. Ọlọ́run máa so tẹ́ bá ń ronú àwọn ọmọ yẹn, ibo lẹ fẹ́, kí lẹ fẹ́ kọ́ máa so.
So eléyìí oògùn ẹ̀jẹ̀, eléyìí orí fífọ́. Ẹ má ronú.
Báwo ni màá ṣe lò ó?
Ok, so eléyìí ẹyọ kan láàárọ̀, ẹyọ kan lálẹ́. Eléyìí ẹ̀mẹ́ta torí bá ń fọ́ yín. Méjì láàárọ̀, méjì lọ́sàn-án, méjì lálẹ́. But eléyìí ẹyọ kan láàárọ̀, ẹyọ kan lálẹ́, ẹyọ kan láàárọ̀, ẹyọ kan lálẹ́.
Ẹ ṣé mà.
Number 8.
Please don't snap my hands.
Very strong. Where's the? It's gone.
He went out.
Sorry, you guys just
Your blood pressure is fine. You are not hypertensive. Congratulations. When last did you treat malaria? Did you treat malaria?
It has been long.
Recently, have you been feeling any headache, joint pain, fever?
Not at all.
She's fine though.
So I just got this supplement.
This is just a blood supplement to build your blood. Nothing. So one in the morning, one at night, one in the morning, one at night. You are fine. You don't need anything.
Thank you, ma'am.
Mary Elegushi, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ìlú Ìkàtẹ́ ó gbìjọ owó, gbìjọ ọmọ, gbìjọ àlàáfíà, torí pé gbogbo wa náà lálàáfíà la ṣe wá bí. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún èyí tó lórí ìṣe. Ọlọ́run á bù sí àpò ẹ̀, á bùjọ owó, á gbìjọ ọmọ, á gbìjọ àlàáfíà ara. Nǹkan kan ò ní ṣe, kò ní ṣe àwọn ọmọ ẹ̀, kò dẹ̀ ní ṣe gbogbo wa náà. Pàápàá ọba wa kábíyèsí á pẹ́ fún wa pẹ́pẹ́pẹ́ lówó ń ṣàró, á lálàáfíà, nǹkan kan ò ní ṣe, nítorí òun náà la fi jókòó síbí báyìí. Ìrùkẹ̀rẹ̀ á dabẹ́rẹ́ lágbára Ọlọ́run, á dàgbà dàgbà dàgbà, á ju bàbá ẹ̀ lọ, á ju bàbá bàbá ẹ̀ lọ lágbára Ọlọ́run. Ìyanu Ọlọ́run á dẹ̀ ṣẹlẹ̀ nílùú Ìkàtẹ́ yìí, àárí bá ti ṣe àrọ́nà gbígbà, ànídòkú ànídọ̀fọ̀, pẹ́pẹ́ lówó ń ṣarọ́, bó ṣe máa jẹ́ nìyẹn.
I'm having 178 over 115. So I guess maybe it's because maybe there's a one so I guess maybe the level of your
YUNUSA.
How old are you?
40.
40. What's your name? When last did you treat malaria?
Olanrewaju Elegushi.
When last did you treat malaria?
It has been long.
How long?
More than 4 months.
More than 4 months. Are you a businesswoman?
No. Civil servant.
Okay. How old are you? 33. My hunger is no.
They write 3 years.
Your sugar is a bit high.
Already I'm on drugs.
You're on drugs for it. Okay. Like, do you go for, it's 5.1. Do you go for checkup? How often do you go for checkup?
Like now, I'm having vomiting. I'm just doing it myself.
Yourself? Why? Self-medication.
Because You know, normally I normally go for checkup in Bauchi State, but now I'm in Lagos, so I don't go for checkup. I only make my fasting sugar first. When it is high, I will know. I have my drugs.
But since when did you start being on drugs?
My drugs?
Yeah, since when did you start using it?
More than 3 to 4 years.
No, you need to go back to hospital, be it in Bauchi, be it in Lagos here, because it's not good to take one drug over and over for a long time. It's not good for the system. So you need to go back to the hospital if they need to prescribe another drug for you, because sometimes they need to change the drugs because you've taken it for too long, 3 to 4 years. It's not advisable.
And now you're telling me that it is 5.1, and this is random.
So try, even if it's any hospital around, it must not be the No, it's not. It must not be expensive. At least let doctor see you. Tell doctor what is wrong with you. It's very necessary. Thank you very much.
And this one is for
Yes, this one is for BP.
Ohun gbogbo ní rere, ní rere ni mo ń tọrọ.
Olúwakẹ́mi Elégùṣì. A dúpẹ́ fọlọ́run gidigidi, a dẹ̀ dúpẹ́ fún ẹni tó bá ṣe program yìí. A ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún o, Olúwa sọ̀kẹ̀tọ̀, a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún, inú ẹ̀ á dùn, nǹkan kan ò ní ṣe fún wa. Igba ọdún ọdún kan ni nǹkan tó ṣe fún wa yìí, ìlera náà, àlàáfíà tó fẹ́ fún wa yìí, tó fún wa yìí, lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣe ìyanu fún òun náà. Kọ́tà rí pé wọ́n ní ká ṣe àyẹ̀wò, ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run pé gbogbo nǹkan tó fún wa, gbogbo nǹkan tó ṣe, inú wọn á dùn, ayọ̀ wọn á kún, ojú òní tì wọ́n, igba ọdún ọdún kan ni, ojú òní tì not Saheed.
Rántí mi o bàbá, má gbàgbé mi. Rántí mi sí rere, Olúwa mi, kọjọ́ tó lọ. Àdáni má gbàgbé, ọba alágbára. Wá dá mi lọ́lá, Olúwa, kọ́dún yìí tó lọ. Rántí mi o. Rántí mi o, bàbá, má gbàgbé mi. Rántí mi o. Rántí mi sí rere, Olúwa mi, kọjọ́ tó lọ. Àdáni má gbàgbé. Àdáni má gbàgbé, ọba alágbára. Wá dá mi lọ́lá. Wá dá mi lọ́lá, Olúwa, kọ́dún yìí tó lọ. Ọjọ́ rẹ̀ bí àná, òrùn rẹ̀ bí àtiwọ̀. Ọlọ́jọ́ ń kájọ kígbà mi máa kọjá mi. Ìrètí pípẹ́ kó máa mọ́kàn ṣàárẹ̀. Tètè dá mi lóhùn, káyé lè bá mi dúpẹ́. Rántí mi o. Rántí mi o, bàbá, má gbàgbé mi. Má gbàgbé mi. Rántí mi sí rere, Olúwa mi, kọjọ́ tó lọ. Àdáni má gbàgbé. Àdáni má gbàgbé, ọba alágbára. Dá sí ọ̀rọ̀ mi. Wá dá mi lọ́lá, Olúwa, kọ́dún yìí tó lọ.
Orúkọ mi ni Alhaja Princess Fatima Adekunbi Elegushi. Ìyọkọ ẹni mo jẹ́. Nǹkan tó ṣe, nǹkan tó dáa ló ń ṣe. Nǹkan tó máa ń jẹ́ kí ìlú wá expose, káwọn èèyàn mọ̀yàn, ìtọrẹ àánú, gbogbo ẹ̀. Ọlọ́run á dẹ̀ máa fún ṣe, á máa ràn án lọ́wọ́. Ah, ìgbà lockdown, a pín nǹkan kan tó rájọ lọ ni. Adé Lagos Island, a pín nǹkan, adé gbogbo àwọn ìlú tó wà lọ́nà bíbá igun, a pín nǹkan kan fáwọn èèyàn. Aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ọlọ́run á dá àwọn ọmọ ẹ̀ sí. Àárín òun àtọkọ ẹ̀ ò ní dàrú. Iṣẹ́ ẹ̀ á máa lọ sókè. Ọwọ́ ò ní kọ́ sàlẹ̀ àpò. Ojúkójú ò ní wò. Ẹni tó ń dúró dè kò ní sá fún. Ẹni tó ń sá fún kò ní dúró dè. Ọ̀pọ̀lọpọ̀ ọdún ló máa ṣe láyé. Àmín.
My name is Bídèmí Elégùṣì. Ibi tí a fi wà níbí báyìí ni àwa rí àwọn dókítà ní Palace Elégùṣì. Èní ni ayẹyẹ ọjọ́bí ìyàwó kábíyèsí tó ń ṣe ọjọ́bí. A ti máa ń wá dáadáa. Experience tí mo ṣe níbẹ̀ ni pé tí wọ́n bá ti ń ṣe bẹ́ẹ̀ yẹn, a máa ń rí ẹ̀kọ́ oríṣiríṣi, a dẹ̀ máa ń like ẹ̀, ó dẹ̀ máa ń dùn dáadáa. Àti bó ṣe jẹ́ olórí, ẹ̀hẹn, ó dẹ̀ tún wò pé kí lóun tún lè fi múnú àwọn èèyàn dùn lú ọjọ́ èní tó tún jẹ́ ọjọ́ ìbí ẹ̀ ló fi tún gbé yẹn jáde pé kó fi entertain everybody. A dẹ̀ like ẹ̀. Ah, igba ọdún ọdún kan o, long life and prosperity. Ọdún ẹ̀ tó rọ́dún eléyìí, á ṣe nígbà nígbà, kò ní fi eléyìí ṣàṣemọ́ o. Á pẹ́ ní orípò, kò ní kú rèwerèwe o, ọmọ ò ní kú mọ́ lọ́wọ́ o, ọkọ ò ní kú mọ́ lọ́wọ́ o, ìlú ò ní dàrú o. Àṣẹ.
Orúkọ mi ni Kẹ́mi Akínyẹmí. Ọ̀rẹ́ oníǹkan ni mí and I'm a member of the QSC Foundation, Queen Sekinat Elegushi Foundation, a foundation that is focused on maternal care, health care of people in Elegushi's community, Ikate community and other environs. Àdúrà tí mo ní ṣe fún ni pé Ọlọ́run á túbọ̀ máa bá mi fún ní okun àti agbára láti máa ṣe nǹkan tí Ọlọ́run ní kó wá ṣe. Ó jẹ́ èèyàn tó jẹ́ pé onínúure ni, inú ẹ̀ dá, inú ẹ̀ mọ́, ó dẹ̀ máa ń ṣàánú àwọn èèyàn. And foundation tó ń ṣe, she has been doing it for almost 10 years, but she de ó kàn ó fẹ́ fi ṣe ní kò kí ń fi kò ń jẹ́ kó pariwo, but we now felt the need that people need to see what she's doing because I know she's doing a lot. So mo gbàdúrà pé kọ́lọ́run túbọ̀ máa bá mi fún ní okun àti agbára, gbogbo nǹkan tó bá need láti máa reach out sáwọn èèyàn, láti máa make impact on humanity, because Ọlọ́run bless wa to bless others. Ó bless wa láti máa kó àwọn èèyàn mọ́ra, láti máa ṣàánú fún wọn. Ó dẹ̀ jẹ́ èèyàn tó láàánú. So mo pray pé kọ́lọ́run túbọ̀ máa fún ní agbára yẹn àti oore ọ̀fẹ́ yẹn láti máa ṣe àánú fáwọn èèyàn and to reach out to as many people, not only in Ikate land, not only in Lagos, but outside Nigeria as well. Àdúrà mi nìyẹn fún.
Rere Olúwa mi kọjọ́ tó lọ. Adáni má gbàgbé ọba alágbára. Sí ọ̀rọ̀ mi. Wá dá mi lọ́lá, Olúwa kọ́dún yìí tó lọ.
Láti fún yín lẹ́jẹ̀ lára. Ẹ gbọ́, ṣé ara ń dùn yín àbí orí fọ́ yín? She said her body is always paining her. I will explain to her. Okay, so eléyìí àti eléyìí, ọjọ́ 3 lẹ máa fi lò. Ṣé ẹ ti rógùn blood? Mama, just ọmọ ẹgbẹ́ àwọn ò nílò.
If you're having headache or having Okay. But you don't have any headache or fever.
Mo ti gbójú mi sókè, ayọ̀ mi ti dé. Bẹ́kún pẹ́ dalẹ́.
Ṣé o ti tán?
Ó ti tán.
Wọ́n lè fi sínú báàgì sí.
Ẹ má bínú. Number 5.
Ah, okay, ó ti lọ.
Okay, what's wrong with number 5?
Ó yá, bàgbà.
Orúkọ mi ni Raliat Elegushi. A wá fún àyẹ̀wò ara, fún test malaria, ìtọ̀ ṣúgà àti fún blood pressure. Bó ṣe máa ń gbé wá sí ọ̀tá máa ń ṣe wọ́n. Ó ti tó bí ẹ̀ẹ̀mẹrin sí. Ah, nǹkan tá a lè sọ fún wọn ni pé irú èèyàn tó wá àlàáfíà fọ́mọlàkejì, káwọn náà má ra àìsàn, káìsàn burúkú má yálé títí wọn náà. Wọ́n náà ṣe birthday lénìí, igba ọdún ọdún kan ni, àlàáfíà ara, ìfọkànbalẹ̀, ohun tó máa lé wọn kúrò nílé ọkọ wọn lójijì, kọ́lọ́run má jẹ́ kó rí, kó má fojú sunkún ọmọ, kó má ra àìsàn burúkú. Àwa náà tá dẹ̀ wá náà, káìsàn burúkú má kọlù wá. Igba ọdún ọdún kan ni fún wọn.
Ohun gbogbo ní rere, ní rere ni mo ń tọrọ.
Ẹ káàsán. Orúkọ mi ni Ìyáàfin Balkis Salau. Nǹkan tí mo rí tó jẹ́ pàtó tá à ń ṣe níbí ni pé èní ni birthday olórí wa Sekinat aya Ọba Saheed Elegushi. Then wọ́n tún wá organize ètò àti yẹ ẹ̀jẹ̀ wa wò bóyá ní malaria ni àbí tọ̀ ṣúgà àbí high blood pressure. Nǹkan gidi ni, torí nǹkan tèmi rí ni pé àwọn fẹ́ pé kó jẹ́ pé gbogbo àwa tá ò jẹ́ aráàlú àti ìyàwó àtọmọlé o àtàwọn ìyọkọ wa, ìdí tó fi gbé tó yìí lẹ́yìn pé bóyá ká lè wà ní kó lè wò bí àlàáfíà ṣe péye sí láàárín ìlú, ká dẹ̀ fi mọ̀ bóyá a ní malaria ni o àbí tọ̀ ṣúgà ni o àbí high blood pressure, so ká lè tètè dẹ́kun ẹ̀ kó tó di pé nǹkan tó máa padà pa wá lára. Ah, message tí mo ní fún wọn ni pé wọ́n á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, inú owó, inú ọmọ, ẹ̀mí gígùn àtàlàáfíà ara, àní wá wọn tí o. Àwọn àti Ọba Saheed Elegushi, wọ́n ti fọmọdé jẹ́, wọ́n á fàgbà ló pẹ́pẹ́pẹ́, wọ́n á dẹ̀ rí wa kó jẹ́ pé eku á máa ké bí eku, ẹyẹ á máa ké bí ẹyẹ. Wọn ò ní rókù jáde, wọn ò dẹ̀ ní rókù wọlé láàárín ìlú. Ogun gbóná kò ní wọnú ìlú Kàtẹ́ wá.
Rere Olúwa mi kọjọ́ tó